Wa alaikum assalam wa rahmatullah. Kí ni orúkọ yín bọ̀lẹ̀ tí ń ṣe? Náà?
Mo pẹ́ láti ìgbà kàbí yáyà orúkọ mi.
Ok, ok, akíní sórí ètò, kí ni ìbéèrè yẹn?
Dáàbọn, ṣé ìyàwó rẹ̀ tó bá jẹ́ Christian, ṣé ó lè dáná ṣe àtisáré fún yẹn?
Náà. Náà, ṣó lè dáná ìṣínú àbí sàárì fún yín?
Ìyàwó ẹ̀ tó jẹ́ Christian ṣùgbọ́n ìyàwó rẹ̀ yẹn.
Ìyàwó ọ̀rẹ́ yẹn. Ok, ọ̀dà. Gbogbo wa náà láti tẹ́tí béèrè láti gbọ́ ìbéèrè yẹn pé ṣé ìyàwó ọ̀rẹ́ yẹn ṣó lè dáná sàárì fún yín àti ìṣínú? Tó jẹ́ ìyàwó ọ̀rẹ́ tó tún wá jẹ́ Christian.
Ìyàwó rẹ̀ tó jẹ́ Christian. Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man walahu ila yawmiddin. Amma ba'd. Akí odò wa ní Christian pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
So àwọn ẹ̀ńdà wẹ́rẹ́wẹ́rẹ́, Ọlọ́run kí ó jẹ́ kí ẹ̀mí rẹ̀ oṣù, kọ́nà kó sì bẹ̀rẹ̀ sí fún wa, kọ́nà kí ó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé pẹ̀lú bẹ̀rẹ̀ lọ́wọ́ bá.
Àmín.
Gbogbo àwọn tó ti sẹ́lẹ̀ sínú àwọn èèyàn wa, àbí odò èké tó kó lè jẹ́ ń tá àmà ní kò jẹ́ ń tá àmà ní mùsùlùmí, kọ́nà kó bá foríjì wọn, kó bá kẹ́ wọn, ó sì kẹ́ wa náà láyé àti lọ́run.
Àmín. Àmín.
Ìbéèrè ìdáhùn ni pé kíyàwó jẹ́ Christian akójọ láti bẹ̀rẹ̀ kò ní í ṣe pẹ̀lú pé ìjọ tọkọ dáná sínú fún yàn àbí kọ́ dá sàlẹ̀ fún yàn. Ìgbà tó pẹ́ lọ́n ti ṣe lẹ́tọ̀ọ́ fún yàn láti pé kéèyàn fẹ́ ẹni tó jẹ́ ẹlẹ́sìn Christianity ni àbí ẹlẹ́sìn Jew ni, so yẹ so that ọlọ́ ti jẹ́ pé ó jẹ́ èèyàn fẹ́ bó ṣe kéèyàn fẹ́, so ó tọ́ kó máa dáná sàlẹ̀ fún ọkọ ẹ̀ tó jẹ́ mùsùlùmí, kó máa dáná sínú fún ọkọ ẹ̀ tó jẹ́ mùsùlùmí. So kò sí problem bí léyìn. Ṣùgbọ́n ǹjẹ́ ọ̀rẹ́ ọkọ ǹjọ́ tọ́ kí àwọn máa dáná ẹni sínú fún ni àbí náà sàlẹ̀ fún ni? So ìdáhùn ni pé kò tọ́, kò tọ́.
Kò tọ́.
Obìnrin yẹn jẹ́ mùsùlùmí ni o, ó jẹ́ mùsùlùmí ni o, àbọ̀ jẹ́ Christian ni, kò tọ́. Torí pé ọ̀nà olófìgbà tó tí ó máa jẹun, tí àwọn ìyá fi tí wọ́n fi máa dá ìṣìnà fún àbí sáré, kò tọ́ rárá. So ibi tí ìrọ̀rùn ti ń bọ̀ náà, ibi tí ìrọ̀rùn ti máa ń kulẹ̀ náà nù. Ọtí even gan ń túmọ̀ sí pé bóyá nǹkan tó ó lè máa fa suspension sí rẹ̀ ní, so pé bóyá kí ló dé
Suspicion wà wà.
so tí àwọn òtún wọn máa fi dáná fún lágbájá, ajẹ́ pé nǹkan ti ń lọ láàárín wọn kó tó di pé ó dé àsìkò pé wọ́n máa dáná sọ fúnra wọn.
Ó di level yìí.
So tó dẹ́wù yìí, so kò bá mu rárá. So that pé ó tàn ó jìnnà sí. Tó bá jẹ́ pé ìyàwó ọkọ wà nílé, ọkọ ní kó wá jẹun, pé kọ́ rẹ̀ wọn wá jẹun, so definitely ìyàwó rẹ̀ náà ní ó dáná. So kò sí nǹkan tó bá níbẹ̀ kí wọ́n jọ láì ní sí ìyàwó ńbẹ̀.
Kan jọ jẹ́ papọ̀.
So pé ìyàwó gbé oúnjẹ tí ọkọ rẹ̀ àti àlejò rẹ̀ ó jẹ, àlejò oúnjẹ rẹ̀ ní àbí kò ń ṣàlejò ni. So àwọn sì máa jẹun, ìyàwó lọ jẹ tiẹ̀, àbí táwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ bá wá, wọ́n jọ máa jẹ tiwọn pẹ̀lú láàárín ara wọn. So ohun tí ó bá mu nìyẹn. Ṣùgbọ́n kí ìyàwó kan wá sọ pé òun wá dáná fún ọ̀rẹ́ ọkọ, ọkọ wà ní ìnàbí òsì ní kò dáa, ó sì ní ewu. So bí bàtà pé èèyàn fẹ́ dá fìtínà lẹ̀ síra ẹ̀ lọ́rùn ni. So ọ̀nà kan ṣe àmàna wa. So tí obìnrin bá even èèyàn lè sọ́nù ṣẹ̀ríà, obìnrin lè pàlejò pé òun fẹ́ sí ìyàn lálejò àbí kó káyìn wá jẹun kó òun dáná. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀yọ̀ǹda ọkọ rẹ̀, kọ́kọ́ rẹ̀ wà ń bẹ, ọkọ rẹ̀ náà bá gbàlejò jẹ́ pé àwọn ọkùnrin wà láàárín àwọn ọkùnrin, so that àwọn obìnrin wà láàárín àwọn obìnrin. So àbí kó yẹ pé ilé ìwọ̀ rẹ̀ òun ni ó sì tọ́ ẹ kó ṣe sóye wa. Ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀, so Ọlọ́run kó ṣàánú wa. So kò tọ́ rárá, so kọ́kọ́ rẹ̀ má sí bẹ́ẹ̀, so kò tọ́ rárá.
Làkìlú rẹ̀ mọ̀ sí mẹ́ gbẹ̀yìn tẹ̀ ń gbọ́ ọgbẹ́ ẹni tẹ̀lé sílẹ̀ jìnnà sí.
Ọ̀dà tó bá kó sínú ẹ̀ kó jìnnà sí o. So ṣùgbọ́n ká sọ pé ó ti ṣẹlẹ̀ pé ó dáná fún un, so kò ní ṣe pẹ̀lú àwẹ̀ rẹ̀ lálàáfíà, ṣùgbọ́n tí ń ṣe wọn ọ̀dà.
Ibẹ̀ ni ìranu tí ń bẹ̀rẹ̀.
So ó sì jẹ́ yóò jẹ́ àríyá ọ̀nà fún láti jọ pé kí nǹkan tí ọ̀dà máa ṣẹlẹ̀ tó burú jù bẹ́ẹ̀ lọ máa ṣẹlẹ̀ láàárín wọn, àwọn kò ṣàwọn náà wà náà.
Assalamu alaikum tula.
Àwọn àìkú.
Wa alaikum salam wa rahmatullah. Ẹ jìnnà sí rédíò yín. Ẹ jìnnà sí rédíò yín. Ẹ jẹ́ ká gbóhùn yín dáadáa. Hello now.
Ìbéèrè tí a fẹ́ bèèrè ni pé àkọ́kọ́ náà níbi tí ẹ máa ti business, ṣé ó ní iye ní ìdí ẹ̀ lọ?
Tí yẹn bá Hello, tí yẹn bá ṣe kí ni o?
Business.
Now.
Tó ní iye èyí tó yẹ kí èèyàn máa jẹ àti tó ní límìtì èyí tó yẹ kí èèyàn máa jẹ.
Okay.
Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé èèyàn lè gba abẹ́rẹ́ nínú àwẹ̀?
Okay, ọ̀dà. Jazakumullahu khairan. Assalamu alaikum.
Hello.
Naam, a ti gbọ́ yín. Assalamu alaikum.
Ìbéèrè kejì yẹn náà.
Ìyá ní bèrè sí i.
Ó tiẹ̀ ti wá rèbété. Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé ó ní iye tí ó yẹ kíyàn fi tajà?
Ìdáhùn lórí lẹ́yìn pé kò ní iye kan tí wọ́n lè fi tajà.
Okay.
Kọ́sà ti tó jẹ́ dandan lórí ẹni tí ń tajà ni pé kọjá pé kan tí ń ta nǹkan àwọn ló ní,
Ẹ̀tọ́ ojú òun.
so nǹkan tó sì tọ́ sí ni, then kì í ṣe nǹkan tí ó tako ìlànà ṣẹ̀ríà. So bákan náà Kó jẹ́ pé òdodo wà bí tí ń ṣe títà tí ń ta ọjà tí ń ta, kó jẹ́ pé ó ń sọ òdodo ń bẹ̀, kó má kúrọ́. So kó sì má ta ìtàkùtà fáwọn èèyàn. Àwọn nǹkan tó jẹ́ dandan fún ohun tó nìyẹn. Ṣùgbọ́n pé ó bá jẹ́ pé ọjà rẹ̀ da, ó sì ń sọ òdodo, kò sì gbá èèyàn lójú, so that ó dẹ̀ àwọn kan tí ń ta kò sì tako ta tó tako ṣẹ̀ríà Islam. So ọdún tó bá lè jẹ lérè ó lè jẹ, ṣùgbọ́n àwọn olùmọ̀ fẹ́ kí àbí ṣẹ̀ríà Islam fẹ́ kí ó ṣe àmójúkó, kó máa lámójúkó. So nítorí pé ìyẹn ni pé àti máa àmójúkó mẹ́rin ni pé kó má rò pé báyà kò sí nítorí òun lè jẹ lérè, so kó máa bu lólé ọjà bó ṣe wù ú bó ṣe so ìyẹn ọ̀dà.
Ṣírò fún mi.
So kó sì dẹkùn fáwọn èèyàn, kó sì dẹkùn fáwọn ẹrú, fáwọn ẹ̀dá Ọlọ́run ọba, kọ́lọ́run ọba lè ṣe ìdẹ̀kùn fún òun náà. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, rahimallahu abdan samhan idha ba'a, samhan idha ishtara, samhan idha qada, samhan idha taqada. Ọlọ́run kẹ́ èyíkéyìí èèyàn tí ó yẹ pé tó bá ń ta nǹkan, tó bá ń tajà, yóò máa ṣe ìdẹ̀kùn bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam. Samhan idha ba'a.
Kọ́dà nǹkan mi bẹ́tẹ́ pé ló má jẹ́rìí tó pọ̀, jẹ́ pé wá nísìnyí 1,000 ló ní òun fẹ́ tà, ó dẹ̀ ra ní 800, ṣé ẹlòmíràn pọ̀. Ẹlòmíràn ibi tó tún ní àmójúkòdé ó tún máa ń ṣèdẹ̀kùn pé ó ní kéèyàn mú 900, sorry, 850 wá, 850.
850. Ẹlòmíín wà tí wọ́n pé ₦50 ní òfin jẹun.
So Ọlọ́run ti fàdákà sí, especially ẹni tó bá pé ọba wo ẹni tó fẹ́ ra nǹkan pé ẹni tí ò ní àbí bó ṣe rí màá ní. So aláàlọ́run ti fàdákà sí tó bá ṣe pẹ̀lú tani àdàdà. Ọlọ́run pẹ̀lú àánú Ọlọ́run ọba Ọlọ́run fàdákà sọ́jà rẹ̀, Ọlọ́run tó ti bá dé tí ó ti bá dé. So àwọn yẹn kan ní pé bóyá báwo lẹni ṣe ń ta tiẹ̀ mú báyẹn, àwọn business ẹgbẹ́ rẹ̀ pé ó tún wá ń ṣe kíní jù àwọn lọ. So òun mímọ̀ pé òun ro tọ́lọ́run bá má tiẹ̀ ní gbogbo tó ń ṣe ni.
Wọ́n bẹ̀rẹ̀ sí lọ́fà.
So that sam ẹ̀dá ṣára bẹ́ẹ̀ náà ní tó bá fẹ́ ra nǹkan náà kọ́ máa ṣe dẹkùn fáwọn èèyàn. Èèyàn fẹ́ ra nǹkan, Ọlọ́run bùkátà, Ọlọ́run fún yàn lówó. Ẹni tó fẹ́ ra nǹkan lọ́wọ́ bùkátà. Irú pé irú ọjà tí ń tà bí Ọlọ́run ṣe gbé bọ́lá ṣe ṣe tiẹ̀ tí wọ́n pè ṣe tó wà lọ́fà. So irú ọjà tó fẹ́ rà lọ́wọ́ ẹ̀hún àbí ọjọ́bìnrin, àwọn obìnrin tó pé ń dààmú jẹ́ kókó ẹ̀kọ́ obìnrin àwọn àdàmú ẹ pé odò ṣẹlẹ̀ lé ní. So yé so that wọ́n fẹ́ rajà nírú ọmọbìnrin nírú obìnrin bẹ́ẹ̀, wọ́n jẹ́ ní tọ́lọ́kọ kò jẹ́ ní tọ́lọ́kọ ni, kọ́ pé 500 nìkan yẹn kó sì mọ̀ pé wọ́n ti rẹ̀ kọ́ pé nǹkan tó ti dà lọ sí kò kúrọ́ kò sí ibẹ̀, wọ́n ní fún 1,000 kó ní máa mú 500 lọ. So ìdẹ̀kùn nìyẹn, àbí 700, àbí tó fún 700 àbí 600. So ìdẹ̀kùn àbí tí ẹ máa ń tẹ́ pé yẹn máa ń gbà pé kí wọ́n bá yẹn rẹ̀ rò àwọn obìnrin tẹ́ pé subhanallah kò sí àtọ̀ láàrin wọn pẹ̀lú ìyàwó tí ẹni pé ọlọ́kàn kẹ́yìn jù wọn lọ ni, Ọlọ́run ò sì yín bẹ́ẹ̀. So ayé tó fi fún ₦50 fún ní 200, 300, 400, 500 bó bá ṣe ní sí.
Bó bá ṣe ní sí.
So
Kò bá jẹ́ pé ₦50 gan ló máa ń san fún
tọ́lọ́run bá ti dunnú sí ọ wọn pé pẹ̀lú ògo Ọlọ́run ọlẹ́ má rí ìbínú Ọlọ́run tó fi kú.
un ṣítàrà yẹn. Náà.
So that then pẹ̀lú pé nítorí àwọn náà tó bá máa sọ yóò máa náà yóò máa ṣàdúrà fún ní kọ̀rọ̀. So Ọlọ́run kọ́ ṣàmànà wa. So sam hanada qada bẹ́ẹ̀ ni ẹ́ naam sam hanada qada bẹ́ẹ̀ ni ẹni tó fẹ́ san gbèsè, ẹni tó fẹ́ san gbèsè kó ńlá mójú kókó ẹ pẹ̀tọ̀ ẹ kó san níbi ọ̀nà tó gbà tó fi dáa.
Náà.
So kọ́ máa rò pé bí wàá tẹ́pà fọ́ọ̀tì láti kó san gbèsè tó yá àbí kó fẹ́ so yé wa. So ẹ̀kọ́
Ó jẹ́ gbèsè ₦100.
bóyá ẹni tó tọ̀ ń ya ₦100 ní tó bá ní tó bá lásìkò kó fún ní 150, 250 naira.
Náà.
So kò sọ́ba níbẹ̀ kó sì lọ lè sẹ́ni tó dáa kọ́ lápọ́nlé pẹ̀lú ọbẹ̀. Bẹ́ẹ̀ ni sam hanifa takọ́dọ̀ ẹni tó fẹ́ gbà nǹkan lọ́wọ́ yẹn náà. So kó mọ náà mójúkó gbèsè tó fẹ́ sọ fún mi èló ni 500 lọ́dà mú 300 lọ́dà tí ọba dábàá ti fi bẹ̀lẹ̀. Káwọn pé subhanallah Ọlọ́run sọ̀rọ̀ ànábì sọ pé sallallahu alaihi wasallam ń bẹ́ẹ̀ náà àwọn ẹrú Ọlọ́run tó yẹ pé olówó ìmọ̀ yá rẹ̀ lówó yóò wá yan àwọn ẹrú ẹ̀ àbáwọn ọmọdé ẹ̀ pé ẹ lọ́ọ́ lè bá ń gbé owó ọjọ́ tó kálukú bá dá tó bá pé.
Náà kọ́.
Tí ẹlòmíì bá lóun ò lówó, ẹni tó bá lóun ò lówó tó bá dé tí wọ́n bá sọ pé òun dọ́dọ̀ lágbára làkàṣègbè Ọlọ́run ò lówó tó kò sí nílò tọ́ni. So that yóò wá ní ọ̀dà òun gán tí ẹ máa ń sọ pé kọ́ńkán tó lọ́wọ́ ní ẹ wọ ẹni tí ọba nínú wọn kẹ ẹ yá kẹsàn pé òun yá fi ẹ̀ òun fún un. So that nígbà tẹ́ni wá kú Ọlọ́run ọba náà ti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, torí pé ní Ọlọ́run ní tó ń ṣe fáwọn ẹrú ni pé bó ṣe ń ṣèdẹ̀kùn fáwọn ẹrú òun náà ṣèdẹ̀kùn fún wọn náà lónìí.
Náà.
So bó ṣe máa ń ṣàmójúkò fáwọn ẹrú òun náà ṣàmójúkò fún wọn náà.
Náà.
So that dáadáa kò ní gbé lọ́dọ̀ Ọlọ́run ọba rárá, kọ́lá kò ní gbé lọ́dọ̀ ọmọlúwàbí nínú ẹ̀dá Ọlọ́run kan. So ṣùgbọ́n kí wọ́n máa ṣe torí pé kẹ́nìkan wá fi lè mọ̀ àbí kí lábẹ́ fi lè mọ̀.
Nínú mọ̀ náà.
So that torí lè mọ̀ lè mọ̀ mọ̀ àwọn sáà ṣe torí tọ́lọ́run ọba, Ọlọ́run ọba tí ẹ jẹ́ àgùn ètò máa ń ṣàlékún tí yẹn bá ṣe ní lọ́dún dáadáa fún yàn yóò ṣe pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ó sì jẹ́ ẹnu kúkúrú.
Jazakumullahu khairan. Gbogbo ẹni tí ẹ̀ ń pè fún wa ní ààyè láti ka àwọn àtẹ̀jíṣẹ́ tí àwọn èèyàn fi ránṣẹ́ kí á máa mú wọn mọ́ra wọn. Tábà tí ń gbé kọ́ọ̀lù méjì ká máa ka àtẹ̀jíṣẹ́ bí ẹyọ kan àbí méjì náà. Ẹ jẹ́ ká fẹ́ nìkan fà.
Ìbéèrè oníbéèrè ni pé ẹ dákun, kí ni ìdájọ́ orin nínú ẹ̀sìn Islam, especially tó ṣe pé wọ́n ń lu gbogbo àwọn musical instruments, nǹkan tí wọ́n máa ń lò láti máa fi jó pátápátá ní wọ́n use.
So àwọn olùmọ̀ ọgbọ́n ọmọ bá mẹ́rẹ̀ẹ̀rin, so àbíkọ́ pé madhab al-Imam Malik, madhab Imam Shafi'i, bẹ́ẹ̀ ni Imam Ahmed bin Hanbal, wọ́n ní orin tó bá ti ní àti madhab Imam Abi Hanifa náà pé tí orin bá ti ní ọgbọ̀n nǹkan tí ń jẹ́ alat tarab, so àwọn iṣẹ́ so tí a máa fi ń kọrin yẹn, tí a máa fi ń kọrin, so ó jẹ́ bí piano ní guitar ní, so everything bẹ́ẹ̀, so lórí kaba ìlú ni o, gángan ni o, bẹ̀bẹ̀ ni o, lórí tó kó lè jẹ́, so wí haram ni.
Musical instruments kan náà wọ́n
Tó yẹ pé orin sùn ní nǹkan tí ìsọkúsọ tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, so ìsọkúsọ ìtẹ́ ń pè sàjẹ́, so àbí kí wọ́n máa rí ikú iná tó kí wọ́n máa sọ̀rọ̀ nípa obìnrin àbí gbogbo wọn náà ṣe dọ́bìnrin, so oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ tó yẹ pé odò tó yẹ pé tí ẹni tí bá ti ń gbọ́ àbí tí ń gbọ́ níbi ìlú ni o, àbí ń gbọ́ níbi orin tí wọ́n ń kọ ni o, tó yẹ pé ó lè máa yàní kọ̀dí fẹ́rù kámìn wọ́n hàrùkù sákìn, so pé ó lè máa ó máa mú fara no, ó máa mú fara ẹ̀ ló máa ṣe bẹ́ẹ̀, so that àbí kó sábà jẹ́ pé yóò sábà gbé náṣọ àṣìlẹ́mì yẹn pé so yóò sábà pé kankan yóò máa wò wá bí ìgbà tó yẹ pé kò ní máa tó ń ṣe, so that gbogbo tó bá ti jẹ́ pé ó ní odò nǹkan bá nù ní gbogbo onímọ̀ àpànùkọ pé haram ni.
ṣàjẹ́ nípa àlùfàṣà náà ni yóò máa mú
Ní àwọn màdámi àrìn àtàwọn olùmọ̀ náà tó ṣíwájú àti tó wá lẹ́yìn wọn pé haram ni, so kí ni ó jìnnà sí. Kọ́dà ọdún tí máa ń lo orúkọ bá ń tí ń lo ti ìgbà tó pé ìdájọ́ orin ni odò tí wọ́n fi ń kọ́ nìyẹn, bíi piano ni o, jìtá ni o, so fèrè èyíkéyìí fèrè mí náà ni o, so àti odò tí ń jẹ́ bíi bẹ̀m̀bẹ́ ni o, gángan ni o, àti ṣẹ̀kẹ̀rẹ̀ ni o, so àwọn olùmọ̀ nínú ṣẹ̀ríà, ẹni tó bá ba nǹkan yẹn jẹ́ kò ní dámà tí ó sàn,
kò lówó kankan tí ó sàn
nítorí pé kò ní kíyìmá nínú ṣẹ̀ríà. Ọmọ tí ṣẹ̀ríà bá ti léwọ̀ kò ní value, kò ní value.
tí ò ní value, tí ò ní value.
So that lọ́dọ̀ ọ̀tọ̀ àwọn Abu Hanifa bó ti sọ pé ẹni tó bá bàjẹ́, bó jẹ́ pé nǹkan yẹn jẹ́ haram lọ́dọ̀ wọn, ṣùgbọ́n yóò sọ dọ̀mán ọmọ tó tẹ̀wọ̀n ni pé kò ní sọ dọ̀mán, so yẹ so that ṣùgbọ́n tí ọba ní odò àwọn kaba yìí tó pẹ́ kọ̀ jẹ́ orin lásán, wọ́n ní famakruhun lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mọ́dà mẹ́tẹ̀ẹ̀ta, so àti mọ́dà Imam Malik àti lọ́dọ̀ Imam Malik, ọ̀dọ̀ Imam Shafi, ọ̀dọ̀ Imam Ahmed, pé ẹ̀rí akọ ọkọ̀rìnrà rẹ̀ torí pé wọ́n rò pé ọmọlúwàbí kan kọrin kọ́ máa fi jẹun,
Pẹ̀lú àbí kan kọrin
wọ́n máa fi wọn jẹun, so ọmọlúwàbí kan kọrin máa fi jẹun, so wọ́n pè makruh. Ọ̀dọ̀ Imam Abu Hanifa sọ pé haram náà ni, pé kọ́dà bí ò sí nǹkan tí haram bíi tí ń kọ àti pé kìíní, so nǹkan ẹ̀yìn wọn kọrin, so pé haram ni, so yẹ so that kò haram ni.
kò sí lù ń bẹ̀, wọ́n kàn kọ́ lásán lọ́dọ̀ tí ọmọlúwàbí kan yìí sì kọrin.
Ọmọlúwàbí kan sì kọrin, so that kì í ṣe tí ọmọlúwàbí máa ń ṣe níṣẹ́, so ìkọ́nù kò ṣe àmàna wa, so kẹ́yìn ó jìnnà sí odò nǹkan báyìí.
Àmì
So àti tí wọ́n ń pè ní Muslim song àbí kí ni wọ́n ti ń pè, so Islamic song, Islamic kan ń pè, so sùndá Muslim ni Muslim song kì í ṣe Islamic, torí kò sí irú ti gbé bá nu Islam, so that kọ́ńkálùkù jìnnà sí, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ mọ́ra wọn, Ọlọ́run bá wa tó ní mọ́nà.
Muslim song, Muslim tí ẹ ní kò jẹ́ Islamic song. Wọ́n á tún máa fi Kùránì kọrin ọ̀rọ̀ Ọlọ́run.
So yóò tún burú ju.
Ẹlòmíì wá sọ pé Kùránì tó máa ń kọ́ gan-an ló máa ń gbádùn bẹ́ẹ̀ ọ̀rọ̀ àlùfáà
Kò dáa, kò dáa rárá. Àìmọ̀kan ni tọ́jú pé lágbà ìgbà àìmọ̀kan nìyẹn bá ṣe bẹ́ẹ̀, so kó ètè filẹ̀, so yé wa sùn lọ́kẹ́ tó máa gbọ́n tó jòdòdó kó tó máa tẹ̀lé ńsìn, ó ní wàhálà sẹ́yìn tó fi kọ́ ẹnìkan tiẹ̀, ó tún ṣe náà, ó tún ṣe ìdájọ́ tiẹ̀ tún ju tẹ̀ tó pé nǹkan lásán lọ.
tó tẹ̀lé mọ́ ìta.
Ọlọ́run bàlá tó ní mọ̀nà ní kúrú bó ṣe jẹ́ nìyẹn.
Jazakumullahu khairan.
Ìyá kan.
Ìdáhùn ní gbogbo wa ti gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kí á lè mú un lò torí tí ó kún ayé púpọ̀ ní ẹ jẹ́ ká gba ìpè ká tó ka tẹ̀sí. Assalamu alaikum tula.
Hello.
Assalamu alaikum wa rahmatullah.
Wàhálà sàlám. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè.
Tó fẹ́ ṣe kí ni?
Mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè ni.
Ó yẹ béèrè ní tó jẹ́ ká ju nọ́mbà síta náà.
Lọ́dà. Ìbéèrè mi dá lórí wípé ẹ jọ̀ọ́, tí mọ́mí èèyàn bá jẹ́ Christian tí ọmọ dẹ̀ jẹ́ Muslim, ẹ jọ̀ọ́, ṣé wọ́n lè dáná ìṣirò fún yàn?
Náà. Ní kí ọ̀dà. Jazakumullahu khairan. Gbogbo wa láti gbọ́ béèrè.
Kí dáhùn ní pé kó ń mẹ́rin jẹ́ Christian, kó jẹ́ Christian, wọ́n jẹ́ ẹlẹ́sìn Christianity tí Ọlọ́run sì fẹ̀nà máma tó sì ń jẹ́ tó jẹ́ Muslim, sóyè, so that ẹ má lè jẹun rẹ̀ bó ṣe lè jẹun lọ́jọ́ lásán, ó lè jẹun rẹ̀ kó fi ṣínú, ó lè jẹun rẹ̀ kó fi jẹ sàárì, sóyè màmá ẹ̀ ni tó tọ́ ni, sóyè wa, kò sí nǹkan tó bá níbẹ̀ rárá pẹ̀lú ìgbàdá sọ pé tán tó ń kọ bá bàbá rẹ̀ jẹ́ kò sí nǹkan, so aláàlú rẹ̀ ní kọ́kọ́ jẹ́, sóyè tó bá ti jẹ́ pé nǹkan tí ó dá fún nǹkan tó jẹ́ tó dá tó pé kò tako ṣe rẹ́sítà àti èsì pé lẹ́dẹ̀ ló gbé fún àbí lórí ṣe kìíní, so tí èsì pé bóyá òkú gbèsè, so sóyè, so tó bá yẹ pé oúnjẹ tó tọ́ Tó jẹ́ pé ń tọ́ oúnjẹ òun sọ oúnjẹ tó tọ́ ní kankan máa ń sọ, kò sí nǹkan tó bá níbẹ̀ tí ó sì fọtí sí.
Wọ́n lè jẹun. Kò sì bá rẹ̀ jẹ́ ara ẹ̀sìn lálàáfíà tó dáa
So nǹkan tó jẹ́ haram tó dá sí níbẹ̀ jà, so àlẹ́ àlẹ́ ni kò jẹ́ wọn àbálọ́wọ́ tó ní mọ̀.
Àmín, jazakumullahu khair. Gbogbo ẹni tí ẹ̀ ń pè jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ kí a fi lè máa ṣí máa rìn. Náà ìbéèrè tí wọ́n tún fi ránṣẹ́ sí wa ni pé ṣé ó tọ́ kí Mùsùlùmí kó kópa níbi cooperative tí wọ́n ń pè ní Islamic cooperative, tó já sí pé ń bẹ̀ ìyẹn máa ń san owó kan tí wọ́n ò ní dá padà fún yàn even tí yàn bá kú bẹ̀? Bóyá as an instance nísìnyí, ₦10,000 nìyẹn ń dá, wọ́n tún máa wá san ₦100 fún owó tí wọ́n máa já, tí wọ́n máa fi maintain ní cooperative yẹn. Ṣùgbọ́n oníbèrè ò put ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní pé owó tí wọ́n ní dá padà fún yàn, tó sì jẹ́ pé tí yàn bá kú ń bẹ̀, wọ́n ní fún yàn ní owó yẹn padà. Ǹjẹ́ ó tọ́ bẹ́ẹ̀ nínú Islam?
Ṣé cooperative náà ṣe yìí, ṣé wọ́n jìjọ ń jáwó?
Wọ́n jọ ń dáwó papọ̀.
Pé àwọn máa ṣe business àbí báwo?
Ìgbà míì wà ṣe pé wọ́n ṣe máa ń ṣe, oníbèrè bóyá ká bá a sókè rẹ̀, wọ́n ṣe máa ń ṣe ni pé ìyẹn máa dáwó, ìyẹn lè decide láti máa dá ₦10,000. Tí yẹn bá ń dá ₦10,000, àwọn tí wọ́n ń tọ́jú àjọ ni.
Ṣé sorry, ṣé 10,000 tí wọ́n ń dá yẹn, tí wọ́n bá dá tó bá àwọn ibi márùn-ún ni o, mẹ́wàá ni o, so wọ́n fi ń ṣe business náà yóò wọ́n fẹ́.
Tán bá dàbí márùn, tí yẹn bá fẹ́ yá, ó lè yá. Ọ̀tọ̀ lèyí tán máa fi ń ṣe business níbi cooperative yẹn náà, wọ́n ti sọ fún yàn pé ká ní wọ́n bá fẹ́ máa dá business o, ká ní bá fẹ́ máa dáwó business, máa dá ₦1,000 lọ́tọ̀ lówó.
Wọ́n tó ń ṣe, ok, so that wọ́n kálukú wọn á tún dá owó tí owó service àbí
Tí ò ní fi ṣe business tó bá fẹ́ yá.
Kí ni owó yẹn jẹ́, owó tí wọ́n dá tẹ̀ tí ó sì ń sọ business yẹn?
Owó tí Wọ́n ọmọ ń yára wọn ni, bóyá tí yẹn bá dá ₦50,000 nísìn.
Kí ni wọ́n fi ń ṣe? No, owó tí wọ́n tún dá yàtọ̀ sí owó tí wọ́n ń yára wọn àbí tí wọ́n fi ṣe business yẹn.
Ok, pé Wọ́n fòun ṣe business ni, wọ́n lè sọ pé bóyá àwọn fẹ́.
Kí ni wọ́n fi ń ṣe? Ẹ wo question rẹ̀ gan.
Bí ₦100 tẹ́ sọ yẹn.
Mo ti dáhùn owó bí ₦100 tí wọ́n fi ń kùn yẹn, ní tí wọ́n fi ń ṣe ni pé wọ́n fi ń tọ́jú owó, bóyá àwọn kan wà ṣe pé àwọn ni wọ́n gbà wọ́n máa tọ́jú owó yẹn, àwọn ni wọ́n máa lọ.
Pé owó iṣẹ́ wọn sá, pé àwọn kan ṣe Owó iṣẹ́ àwọn tí wọ́n ṣe ń bẹ̀.
owó iṣẹ́ wọn. Ìmí wà tó ṣe pé wọ́n sanwó iṣẹ́ wọn kàn máa ń kó kalẹ̀ wọn ní ọ̀nà náírà. Ìgbà míì wà tó ṣe pé tọ́bí àsìkò ọdún, wọ́n lè sọ pé àwọn fi ra milk bí àsìkò Ramadan báyìí, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ níbò mi, wọ́n fi ra milk wọn fún àwọn mẹ́mbà. Ìmí wà tó ṣe pé owó yòókù yóò ṣàwà ń bẹ̀, ṣùgbọ́n ẹni tó béèrè béèrè kò ṣàlàyé ẹ̀ jẹ́.
Ok, n tí ẹni ẹbẹ̀rẹ̀ àti tẹ́ sọ ẹ pé ẹni tí cooperative tó ń ṣe, wọ́n ṣe lórí pé wọ́n ń rajà, wọ́n ń tà, wọ́n tó ń tà sọ́dọ̀ tí wọ́n bá jèrè wọ́n pín ara wọn. Sóyè wọ́n sọ pé tí wọ́n bá ọjà tí wọ́n ń rà tó bá tó tọ́ ó níbàlẹ̀ nínú ṣẹ̀ríà sọ tí ó sóyè, kò sí kan tó bá níbẹ̀ sọ bẹ́rẹ̀ bá bí èrè pé wọ́n kálukú bá ti máa náà ni èrè ó ṣe máa sóyè ẹ̀. So bí shortage náà bá ti dé, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe pín shortage náà. So ṣùgbọ́n owó tí wọ́n tún ń dá pé bóyá owó àwọn tí wọ́n fi ń ṣe, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, tí wọ́n ń bá, tí wọ́n ń rọ̀nù kíní yẹn, tí wọ́n rọ̀nù owó yẹn sóyè, so that àwọn sá láti máa gbowó. So owó tí wọ́n ń dá wọn pé káwọn fi máa sanwó àwọn tán, so kò sí tó bá níbẹ̀ nu ntí ó jẹ́ ntó tọ́tọ́ yẹ kí wọ́n ṣe náà ni. So inú ká ṣe gbogbo ẹ̀ mọ́ owó tí wọ́n fi ṣe business yẹn pé inú rẹ̀ náà ó ti máa yọ, tí wọ́n máa ti lọ sí tí wọ́n máa fún àwọn èèyàn ní owó iṣẹ́ wọn bẹ́ẹ̀, àbí kó yẹ pé owó mi tí wọ́n bá ní rárá èèyàn wà fún fún ní. So àwọn tí wọ́n ń ṣe báyìí ń bẹ́ẹ̀, àwọn máa dáwó mi tí wọ́n máa fi fún wọn ní owó wọn bẹ́ẹ̀. So kò sí tó bá níbẹ̀, Ọlọ́run bá lọ tán ní mà. Àmọ́ tó bá jẹ́ pé ti pé wọ́n yára wọn lówó ni, wọ́n yára wọn lówó pẹ̀tọ̀, àwọn kálukú ń dá 10,000 lápèjúwe, so that 10,000 àwọn ń dá yẹn, so tí ó bá kan lágbájá àti ẹni bá tẹnìkan bá nídìí owó, àwọn ìyá, so àwọn bá yà tí pẹ̀lú pé kí wọn náà yá lómi tó bá nídìí owó tí tó náà bá nídìí owó náà táwọn jọ wà nínú cooperative yẹn. So yẹn ní ọ̀nà àwọn olùmọ̀fọ́ ojú méjì wọn ṣòwò. So that àwọn kan sọ pé inú kò sí nǹkan tó bá níbẹ̀ nítorí pé inú jami'atu ta'awuniyya náà ní, so bí pé ìrìn lọ́wọ́ lórí dáadáa náà ni. So náà sọ pé ta'awanu 'ala al-birri wat-taqwa, káwọn lórí dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run ọba. So but àwọn míì fojú wò pé irú nǹkan báwọn sóra rẹ̀ ní pé kìí ṣe pé wá wà pé ká ràn wá lọ́wọ́ lásán, sóra pé à ń yára wa lówó ni.
Wọ́n wà pé à ń yẹra wa lówó ni pé ẹni tí ọba fẹ́ ọba bá ọdún inú cooperative yìí tó bá ní òun wà pé kí wọ́n kàn máa dáwó pamọ́ sọ́dọ̀ pé wọ́n pààrọ̀ gbàǹkan lẹ́ni time, so òun nígbà sí tí ọba lẹ́nu pé òun náà yá yàn lówó àbí owó tó ń fẹ́ yá yìí tó ń fẹ́ yá òun bùkátà ní sọ́dọ̀ wọ́n kàn san, kò ní ìdí pé ẹni tàbí náà wà lè gbowó tó wọn ó gbowó tó wọn. So láì ní jẹ́ pé wọ́n ṣe májẹ̀mú pé òun dá òun náà tá ti yẹ nìkan lówó láì pé wọn ò ní gbà gẹ́gẹ́ bí tẹ́ńgẹ́rú tẹ́sán àti gẹ́gẹ́ bí tàbí bọ́nà tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn náà. So that ẹ̀yin náà wọ́n fi sọ pé irú nǹkan yìí ìtọ́jọ òun náà ní kọ́rọ́dù alqardu, òun ni kí ìyá yẹn lówó lọ́jọ́ nìsan. So yẹ ẹni tí wọ́n sì ń pè ní kọ́rọ́dù ni àwọn olùmọ́ni min uqud al-irfaq wa laysa min uqud al-irhaq. Nínú àwọn tí àjọ máa ń ṣe pé àwọn fi ń ran ara lọ́wọ́, àwọn fi ń ṣèdẹ̀kùn fúnra ẹni ni, kéde pé àwọn ṣe táwọn fi ń nira ẹni là.
Láti máa fi kókó ṣe ká báyìí.
So lẹ́yìn náà, so that tó ti wá rí bẹ́ẹ̀ tó ti lọ kọ́rọ́dù, kò yẹ kí irú májẹ̀mú wọn àbẹ̀, kò yẹ kí ó jẹ́ pé àdìkú tó lásìkò ọ̀nà tó ń ráyà ẹlòmíì lówó tí wọ́n bá tẹ́nu bá náà bá nídìí owó. So torí pé tó bá dé bẹ́ẹ̀ ń túmọ̀ sí pé wọ́n ní òǹkálùkù tó yá òǹkálùkù ń dáwó pé wọ́n ń dáwó láti pẹ̀lú àníyàn pé kí wọ́n fi yára wọn lówó, kí wọ́n fi lè yáwó, kí wọ́n sì lè yá ẹlòmíì lówó ni. So yẹ ó ti wá di pé kọ́ọ̀dù yẹn èyí yára ẹni lówó wọn ó ti bí àǹfààní fún ẹni tí ó yá yẹn lówó láti mọ̀ pé kó lè kọ́ọ̀dù járọ̀ náà fáwọn fàáhùn àríbá pé odò èyíkéyìí owó tí wọ́n bá yá nìkan tó bá
Ṣé fi derive benefit
fi ṣàǹfààní lọ́dọ̀ ń tàn wọ́n dẹ̀ ń tọ́ yá lówó wọn, ó ti di pé ó jẹ àlékún, ó ti jẹ rìbá.
Yorùbá
So bí ìgbà tẹ́ kó gba tí
ọ̀yà ìlú
ó gba ju tí ó yá ń tàn lọ ni. So látara bẹ́ẹ̀ wọ́n sọ pé nígbà tó ti jẹ yẹn so kò bá mu bí wọ́n ṣe ní nírú bó ṣe wà wọn. So Al-Imam Abu Hanifa rahimahullah nínú ẹni tí Ọlọ́run ní kó lówó náà, àwọn olùmọ̀tán ní olówó ni wọ́n máa ń bá yẹn lówó, wọ́n fà yẹn lówó, wọ́n sì tún wọ́n yá yẹn lówó. Wọ́n á jọ́ kan náà tí wọ́n yá lówó tí àsìkò tí wọ́n sanwó pé wọ́n á lọ lébèrè wọn náà pẹ̀lú àwọn tó wà pẹ̀lú wọn. Ọ̀run wa mú Imam bá wọn kanlẹ̀kùn wọn gba ẹlẹ́mìí pé káwọn sọ̀rọ̀ lọ́dọ̀ ẹni tí àwọn yá lówó.
káwọn wọlé láti gbówó
Àwọn ọmọ wá ní àwọn ọmọ tó tẹ̀lé wọn pé ìrẹ́ Imam sábòjì sábẹ́ ilé rẹ̀ ṣe àpé ilé tí wọ́n sàkọ́fà tó ní kíní sọ̀dọ̀ tí yóò ní ibòjì sóyè.
káàbọ̀ ní
So Imam ní rárá, òun ní sábòjì sí ilé sábẹ́ ilé rẹ̀ torí pé ní tóun bá ṣe bẹ́ẹ̀ òun ti ṣàǹfààní látara ẹni báyìí nù tóun yá lówó. Bẹ́ẹ̀ sì ni so kó lè kọ́ ní bí àrọ̀ náà fún fàfọ̀rìbà kọ́dà kọ́ máa jẹ́ pé ló fi kọ́lé iṣẹ́ sọ̀dọ̀ wọn lọ́sàn nílé ẹni tó yá lówó ló nílé, so that ó ti benefit látara ẹni tó yá lówó nù ó ní so that òun ó dùn sínú òun tó fi jáde.
ó lè jọ bí owó náà ló fi kọ́lé ni. Olóyìn ó ti ṣàǹfààní lára
So níbi wàrà ọ̀tá àwọn olùmọ́ni so that ẹ̀ tí ó ṣe ntọ́tà náà àwọn ọ̀rọ̀ àwọn onímọ̀ náà ni pé kí ó jìnnà sí sáìdì náà.
Jazakumullahu khairan. Mo bí ẹni tó béèrè béèrè ó ti yé dáadáa báyìí, tí ò bá wá lójú, tí ò bá yé dáadáa ó tún lè text message further, ṣùgbọ́n tí a gbọ́ níbi ìbéèrè wọn ni àkà. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullah. Hello.
Àwọn àlejò
Wa alaikum salam wa rahmatullah. Kí ló kọ́ ní mo lẹ́sẹ̀ pé?
àbúrò wà ní láti lọ.
Ok, akin sórí ètò.
Ẹyọ ṣé ẹ lè gbé abẹ́rẹ́ ní ọ̀sán àwẹ̀?
Ok, ẹni náà béèrè rẹ̀ ṣùgbọ́n àti
Ok, ṣe ọ̀dà ok ìbéèrè kejì tí
Ẹ nípa black market epo títà.
ok àti black market. Ok, ọ̀dà. Ok, ọ̀dà.
so
Assalamu alaikum.
ìdáhùn lórí tabẹ́rẹ́ ibẹ̀ ni pé wọ́n ò rọ abẹ́rẹ́ tí abẹ́rẹ́ yẹn ń ṣe tọ́wọ́ pé abẹ́rẹ́ tí máa ń dúró pé èèyàn jẹun, máa ń dúró nípò pé èèyàn jẹun tẹ́ pé náà ti dàrú níbẹ̀ yẹn mọ̀ pé oúnjẹ dé nìyẹn, so nǹkan dé nìyẹn sóyè ẹ̀hẹ́n.
Tàbí àbí ó fi hàn
So kò tọ́ kí wọ́n gbà ní ọ̀sán náà rẹ̀ torí pé ó wà nínú ọkùnrin gà ó ti wà nínú ipò pé èèyàn jẹun tí Ọlọ́run ká máa jẹ sóyè sallallahu subhanahu wa ta'ala. So tòmátò wáyé pé abẹ́rẹ́ jẹ́ pé kò ní kéré pé ó wà nípò pé èèyàn jẹun, so kò tí ó bá jẹ́ pé tí wọ́n bá gbà tí ò ní ṣe ìdáàfìyàn, tí ò ní jẹ́ kí èèyàn lẹ, so láti jẹ́ pé kọ́ má lè gbà rẹ̀ mọ́, so kò sí tó bá níbẹ̀ so yé wa kó gbà ní àárọ̀ àwẹ̀ àbí lọ́sàn-án àwẹ̀ so yé wa.
tí ò ní jẹ́ kí èèyàn lù àbí
So tòmátò wà pé òun lè irú abẹ́rẹ́ tó ń bá gbà ó lè ní ọlá tó wọn ní máa bá rẹ̀ wọn so mọ́, so kó má fi já rẹ̀ tí ń gbà wọ́n lè jẹ́ kó dì sínú àbí sáré kó gba abẹ́rẹ́ wọn tí wọ́n bá yẹ pé tí ń ṣe kò lè fànira fún àbí kò àbí ó lè ní sùúrù títí tí sinú fi tó àbí sáré fi tó. Ìgbà tí wọ́n dẹ̀ sọ pé tí bá ń ṣe òun ìnira tó lọ so ó ti ẹ̀hẹ́n so kó lọ gba abẹ́rẹ́ kó já rẹ̀ kó jẹun so yé wa.
tó lágbára ni tí ò lè bí ẹ̀ mọ́.
Ìgbà tó yẹ pé ó bá yẹ pé ó lè gba àwẹ̀ ó lè ṣe bẹ̀ ọkàn bá kàn fẹ́ gba abẹ́rẹ́ ó ní pé kàn gba abẹ́rẹ́, so tí abẹ́rẹ́ náà bá ti wà nípò pé abẹ́rẹ́ tí ó wà nípò oúnjẹ so ó lè gbà Tí ẹ̀ bá ti ní sọ di ọ̀lẹ, so láti máa bá rẹ̀ so Ọlọ́run àbálọ́ tó ní bó ṣe jẹ́ nípa ti abẹ́rẹ́ nù. So nípa pé black market àbí?
Jazakumullahu khair. Black market.
So black market nípa pé ó jẹ́ ti epo ni, ó jẹ́ ti epo ni, ó jẹ́ ti gbígbẹ ni.
Ó ti yé ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà bí túmọ̀ kí ni black market.
So ètí sábà máa ṣẹlẹ̀ náà ni pé kí wọ́n máa tajà ní ọ̀nà tí ò tọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni atọ́kùn?
Torí èmi mọ̀ nílùú mi báyìí nìsín ní òun náà ní black bẹ́ẹ̀ tó dúdú.
So wọ́n máa tajà náà tí ò tọ́ so that tí ìdẹ̀kùn wọn bẹ fún aráàlú kí wọ́n sọ di tó le fún wọn.
Nà
So kò tọ́ o. So ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ kò tọ́. So kò tọ́ rárá, torí pé ní ìfẹ́ra ní àwọn ẹrú Ọlọ́run ọba, àwọn ẹ̀dá Ọlọ́run ọba ni.
tọ́ nà
So Ọlọ́run ọba ṣe ká fara nira wa. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, la darara la dirar, la darara wala dirar.
lọ́dọ̀
Kò yẹ kí wọ́n máa ṣe nǹkan tó yẹ pé ó jẹ́ àǹfààní fún yàn láti fi wá nira fún ẹnì kejì. Kọ́lá bó ń tọ̀ wọ́n jẹ́ nìkan ká tó sọ pé àìmọye èèyàn.
sọ̀rọ̀ odidi ìlú wọ́n ń ta black market fún wa ìdá.
So odidi ìlú. So dandan ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní ọ̀nà àlà Ọlọ́run kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀. So yẹ kàn ẹ̀yẹ kàn náà.
Jazakumullahu khair. Ìbéèrè tí wọ́n fi ránṣẹ́ sí wa ni pé ǹjẹ́ a lè kí ìrun ní ilé tí sàárè wà níta?
Ìgbà tó yẹ pé ilé yẹn so ṣé inú ilé àbí ní sàárè àbí ní
Ìtálé.
ìta ilé.
Ìtálé. Ó dàbí bí a ṣe máa ń ṣe bó ṣe máa ń ṣe ilé tiẹ̀ náà.
So àwọn fẹ́ kírun nínú ilé tiẹ̀ ń bẹ́ àbí? So ìdáhùn ni pé kò sí tí ó bá níbẹ̀ lọ́tẹ́ pé ilé tí ó wà kì í ṣe
Ilé ọ̀bẹ ní sàárè wà.
pé makabara, kì í ṣe pé òun gẹ́gẹ́ ní makabara, kì í ṣe pé ibi tí wọ́n mú ní tẹ́.
Sìmẹ́ntì
So yẹ so that ó lè kírun bẹ́ẹ̀. So ẹni pé kọ́ má kọjú sí ibi tí sàárè wà, so yẹ wà. So kọ́dà bí ẹ pé ọba jáde wọn fún un pé ilé tó wà yẹn bóyá ọ̀rẹ́ntì ọtí wá pé sàárè ọkọ̀ mọ̀tẹ́lẹ̀ wọn pé sàárè wà ń bẹ̀. So ìgbà tó yẹ pé wọ́n sì yàn síbẹ̀, ìyàtọ̀ bẹ́ ibi tí wọ́n sì yàn sí àti ibi tí wọ́n mú ní sàárè àti wọ́n mú ní ìtẹ́. So yẹ so that yóò máa kírun ní ẹ̀gbẹ́ kan ibi tí ò sí sàárè ń bẹ̀, gẹ́gẹ́ bí ilé tí ó ń gbé tó ń rent, ká tó sọ pé tó bá wà ń ta. So pé nana Aisha radiyallahu anha, àgbà tí wọ́n sin Ànábì sallallahu alaihi wasallam sí ilé wọn, yàrá wọn, bẹ́ẹ̀ náà ni bàbá wọn Abubakar radiyallahu anhu, bẹ́ẹ̀ náà ni Umar radiyallahu anhu. So nana Aisha sì ń ṣe kí ni wọ́n sáyẹn náfìlà lóru, wọ́n là ń kírun. So ìyẹn yàtọ̀ tó ń túmọ̀ sí pé tí ẹ bá jẹ́ pé tí wọ́n bá mú ní makabara, tí wọ́n mú ní pínlẹ̀ tẹ́tà sí kò sí tó tọ́ pé irú kan bá máa ṣẹlẹ̀, so tí èèyàn ṣe nù.
tí wọ́n mú mọ́kọ́ ara tí wọ́n mú símẹ́ǹtì ní táwọn sìnkú sí.
So báwọn ọgbẹ́ni tí wọ́n bá ní opportunity pé tọ̀ kó má rẹ̀ tìrú lébà àwọn náà ló ti dájú, àbí wọ́n fẹ́ ra lé ilé tó fẹ́ ra àwọn tí wàá sìn nìkan síbẹ̀.
Sàárè sí.
Nínú àwọn yòókù tí wọ́n máa fi ń dálé padà, tí wọ́n máa fi ń sọ pé ìrìn má ìrìn ra lé má àbí ìrìn rẹ́ǹtì lé má, òun náà ni kí wọ́n bá sáré ń bẹ̀.
Àwọn àléébù pé ilé wà black.
So ìwà ó jẹ́ pé Imam Malik rahimahullah ní tí sáré tó bá jẹ́ sáré ọmọ kékeré bí ọmọ oṣù mélòó kan kan máa ń sọ pé kò sí tó bá níbẹ̀. Ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ni pé èyíkéyìí sáré ọjọ́ tó mékè ọjọ́ tó mékè. So yẹ so kò bá mu.
Ìbíyàn ti fẹ́rẹ́ǹtì ní ṣèlú rẹ̀ tó fẹ́ sí.
So kọ́lọ́ rẹ́ǹtì lébò mi. So àbí wọ́n fẹ́ ra lé kọ́lọ́ ra ti bò mí. So náà bàrà tó ní mọ̀nà.
Jazakumullahu khairan.
Ìyá kan.
Ìdáhùn ní gbogbo àti gbọ́yọ̀ náà jẹ́ kí ó ṣe wá ní àǹfààní. Nígbà tí à ń mọ sàárè sílé, ẹ̀dá kan símẹ́ǹtì wà tí wọ́n máa ń sọ fún wa gbogbo ìgbà. Símẹ́ǹtì ló dáa ju tẹ́ ló dáa ju ká mọ̀ sí sàárè ká mọ̀ sí òkú wa sí. Wọ́n ṣèkú àti ṣàlàyé ẹ̀ fún wa lórí tó lọ, wọ́n sì sọ àwọn ìdájọ́ rẹ̀ báyìí. Assalamu alaikum warahmatullah. Alaikum salam wa rahmatullah. Kí ló kọ́ inú lẹ́tí pé?
Báwa Yusuf láti pipeline.
Ok, a kì í sọ ètò, kí ni ìbéèrè rẹ̀?
Now, ẹjọ́ yóò lè tó ẹ láti pé kí n béèrè pé láti pé kí wọ́n béèrè pé láti kí wọ́n ṣe pé lórí pé bóyá èèyàn fẹ́ tọrọ kan sí pé wọ́n lọ yọ̀ọ́ bá mi kí wọ́n fi ọlá ẹ̀kọ́ máa tọrọ.
Ok.
Now, ẹ má bínú ọ̀rọ̀ ẹjọ́.
No.
Now, Abdullahi ibn Abbas wọ́n ní àwọn bá kan sọ nǹkan fún mò ń wo tẹ̀síìrì ní ilé ìjẹta kọ́ yẹn.
Ok.
Wọ́n ní Ibn Abbas pé ìgbà tó jù rọ̀ pé Umar wá sọ pé kí àwọn káwọn lo ẹ̀jẹ̀ ànábì láti bẹ Ọlọ́run.
Ok.
Láti bẹ Ọlọ́run pé ìgbà tó lè bẹ Ọlọ́run pé ó jẹ́ ẹ̀rọ àwọn àbáyọ̀ ló sì sọ ẹgbẹ́ ìyẹn.
No. Ok. Jazakumullahu khairan. Adúpẹ́ fún yín lórí ìbéèrè tí ẹ béèrè. Ẹ rí i pé málàm tó fún málàm tí wọ́n béèrè wọ́n tún kó ti tí wọ́n sọ fún wọn. Ẹni tó bá fẹ́ béèrè bẹ́ẹ̀ tí ó bá lójú kó mọ̀ gbìyànjú tí wọ́n bá kó tí wọ́n sọ fún wọn sódà tí wọ́n fi lè.
Ǹjọ́ kẹ́sàn dàrú mọ́ ń gbọ́ mi ò gbọ́ mi náà.
Question oníbèrè ni pé ǹjẹ́ a lè fi ọlá èèyàn tọrọ torí pé lásìkò kan nínú àwọn àsìkò wọn bàtà ní Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n sí mọ́ wọ́n fẹ́ bẹ Ọlọ́run ọba, wọ́n á fi ọlá Abbas wọ́n fi bẹ Ọlọ́run.
Náà. Sallallahu alaihi wasallam. So Ìdáhùn lórí ẹni pé ohun tí àwọn fi ń sàkàsọ̀rọ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba tó tọ́ sóyè. So ọ̀kan mẹ́ta yìí náà ni. Àkọ́kọ́, kí wọ́n fi orúkọ Ọlọ́run ọba ká fi bẹ̀ lọ pé ká fi ṣàkàsọ̀ lọ sí pé kọ́lọ́n fi ṣe tí èèyàn wá fún yàn. So ká fi orúkọ rẹ̀ bẹ́ nǹkan tó dáta àwọn ìròyìn rẹ̀. Ọlọ́run sọ pé walillahi al-asma'ul husna fad'uhu biha. Ọ̀rọ̀ Ọlọ́run ọba lòun náà orúkọ tó dáa ẹ fi pè ń. So kí lórúkọ Ọlọ́run wà lẹ́ fún tàlẹ́ fi pè? So táàtì máa forúkọ ẹlòmíì pè. So that Ọlọ́run sì máa Ọlọ́run ọba tó dá wa, ó máa pé àwọn ẹ̀dá òun lórúkọ, kò sọ pé wá fi pè wọn. Orúkọ tiẹ̀ ní gómìnà ká fi pè wọn, bẹ́ẹ̀ náà àwọn ìròyìn Ọlọ́run ọba náà. So ó ní ìdájọ́ yìí. So ìran kejì nínú àwọn tawassul al-jaiz, òun náà ni kí èèyàn ó fi iṣẹ́ dáadáa tọ́nà fún yàn ṣe kí èèyàn fi bẹ̀ lọ́wọ́. Rí lórí ìyẹn náà ni àwọn mẹ́ta tí wọ́n ká sínú káf sí inú kòtò kan sóyè. Sóyè ìgbà tí wọ́n kọ́ sínú kòtò yẹn sódà tí wọ́n kálukú wọn, wọn káwọn ọbẹ̀ lọ́wọ́ pẹ̀lú táwọn bá ṣe, táwọn bá ṣe tó dáa. So wọ́n kálukú wọn bẹ̀ lọ́wọ́ pẹ̀lú tó ṣe tó dáa. So ọ̀kan nu wọn ó ní so ọ̀kan nu wọn ní Ọlọ́run, àwọn òbí méjì, òun náà òbí méjì tó yẹ pé òun máa ń fún wọn wàrà mu kí wọ́n tó sùn. So òun wá pẹ́ńjọ́ wọn. So wọ́n fi wá sùn kóun tó dé, wọ́n tó gbé wàrà dé. So that òun dẹ̀ wá dúró báyìí, òun ò jí wọn pé kí wọ́n má disturb wọn, sì dúró, òun gbé wàrà lọ́wọ́ títí tí wọ́n fi jí fún wọn, tó wọ́n fi wá fún wọn ní wàrà mu, lọ́wọ́ sì máa fún wọn lára mu. So that tí wọ́n fi jí, so that ìwọ Ọlọ́run tó yẹ pé òun ṣe tó òun ṣe kí ní ìtorí tiẹ̀ dákun sọ̀rọ̀ Báyọ̀ fáwọn ibi kòtò táwọn wà yìí.
Tí wọ́n fi jí.
Ó dẹ̀ rọra ṣí, so kòtò yẹn rọra ṣí díẹ̀, so that ẹnì kejì òun náà fi tiẹ̀ bẹ́ lọ́run pé ìwọ Ọlọ́run ọba, obìnrin kan bẹ tó jẹ́ ibnat am, so ọmọ bíi ẹ̀gbọ́n bàbá àbí ọmọ àbúrò bàbá, tó yẹ pé òun ti ń lépa ẹ̀ tipẹ́ kó wọn bá ṣe wà ìṣekúṣe tọ́mọ wọn ọ̀gbà tọ́jọ́ máa rí.
Díẹ̀.
So ọmọ wọn ọ̀gbà fóun títí nígbà títí tí àìní fi wá lè wá bá wọn, bùkátà fi wá lè wá bá wọn, kò lọ́pṣẹ̀ kankan mọ́.
Tó jọ máa rí. Tí ò lọ́pṣìn kankan mọ́.
So wọ́n á tọrọ nǹkan lọ́wọ́ pé kọ́lọ́n kó bàṣírí wọn, kó bàṣírí lẹ́yìn Ọlọ́run.
Kó lọ bá lọ.
Ó ní rárá, òun ò ní ṣe ọ̀dà, òun ò ní ṣe nǹkan báyìí tó wí fún ọ àti àfi kó wọn bá láṣepọ̀, ọ̀nà kan ṣe wọn bẹ́ẹ̀. So that wọ́n ní bí òun ṣe fẹ́ bá láṣepọ̀ báyìí dé, ó ní obìnrin sọ fún wọn pé bẹ̀rẹ̀ Ọlọ́run o, so kọ́ má já òkà yìí àfi pẹ̀lú ẹ̀tọ́ ẹ̀. Ìyẹn ni pé kọ́ má já bàkà rẹ̀. So kọ́ má já bàkà, kọ́ má já balẹ̀ wọn àfi pẹ̀lú àwọn tó tọ́. Ìyẹn ni pé pẹ̀lú wípé yìgì sóye. So that ó ní ẹ̀rọ Ọlọ́run sì bá òun sì dìde, wọn bá ṣe kankan mọ́. Ìwọ Ọlọ́run bá tó wáyé pé torí tiẹ̀ ló ń fi ṣe ṣàbára fáwọn ibì kan táwọn kó sí òkúta, ó tún rọra yẹ, ó tún rọra ṣí díẹ̀. So ẹnì kẹta òun náà bẹ̀rẹ̀, òun náà sọ pé òun fi ẹni tó ń ṣe pé ń gba òṣìṣẹ́ kókó ṣiṣẹ́ ìgbà tó ń gbà tó ṣiṣẹ́, òun láti fún lówó tó fi lọ, àbí kan láti gbowó ẹ̀ náà tó fi lọ. Òun á rò pé kí lóun fẹ́ fowó owó rẹ̀ ṣe, òun bá fi bá ṣe business. No, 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 òun bá ṣe business. So tí nǹkan owó yẹn wọ́n fi bí nǹkan tó pọ̀. So ó fi ní kọ̀tẹ́lù Ghana, ó fi ní bí àjọ àgùntàn màálù kankan bẹ́ẹ̀. So ẹrú Ọlọ́run wá wájọ́ kan pẹ́tọ̀ ìrẹ́lá dájá òun lówó lọ́dẹ tó fẹ́ gbà, òun gbà tó ti bọ́ ṣẹ́ báyìí báyìí, òun gbàgbé láti gbowó pé òun wá ń sìn pé láti kó wọn gbà. Ó ní tọ̀ ọyá wò, wọ́n bá fi àwọn ntí ọwọ́ òun bí ọlọ́fin hàn, ó fi hàn pẹ́tọ̀ ọlẹ́kọ̀ wa lọ́nà gbogbo owó ẹ̀ nù. Òun rò pé ń sì ṣe ẹ̀yẹ ni pé ara a ní fún un lọ́wọ́ òun, ó ní ọwọ́ sọ bó ṣe jẹ́ fún so ọwọ́ sọ pé.